Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wá lè ní o, ojúmọ́ ire ni, ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ ire ni. Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wá lè ní o, ojúmọ́ ire ni, ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ ire ni. Oi pessoal, bom dia, boa tarde, boa noite a todos. E hoje estamos aqui hoje para explicar o que acabamos de falar com o tambor agora. O que acabamos de falar foi Ojúmọ́ Ire ni. Ojúmọ́ Ire significa o amanhecer do dia. Amanhecer do dia de hoje, Ojúmọ́ Ire ni. Amanhecer do dia de hoje, que seja amanhecer de prosperidade, de saúde, de riqueza, de tudo de bom para nós. E que hoje seja um dia legal para todo mundo. Que Elédùmarè e todos os orixás e tudo igual mulher. Anhagalu, Amunijẹun também abençoe a todos nós. Axé, axé Elédùmarè.
Orúkọ mi ni Àyànkúnlé Àdìó, ọmọ Aníṣẹ́rẹ́, ọmọ Kọ́lájọ. Adúpẹ́ lé ní o, ojúmọ́ ire lọ́mọ alẹ́ ní ojúmọ́ owó, ojúmọ́ ayọ̀ kò ní bàjẹ́ fún Àyàngalú yóò dúró ti gbogbo wa o, ìbànújẹ́ ò ní kó nu wa.
Àṣẹ. Àṣẹ.
Àmọ́ráyọ̀.
Àṣẹ.
Ojúmọ́ ire o, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú.
Oi pessoal, antes de irmos, não se esqueça de deixar aquele likezão e se inscrever e deixar qualquer dúvida no comentário aí embaixo. Tamo junto, que Olodumare abençoe a todos. Axé.